Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ibi tọ́lá lè dé.
Alága ẹgbẹ́ ọmọlúwàbí Alájì Isa.
Ìpa ṣe lẹ̀ ní Iléṣà. Mo ní àwọn àdúrà tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ ká máa fi kan kún un. Mo wá sọ fún wa wípé àti gbogbo tí ó ṣẹlẹ̀ sí PDP àti APC táwọn òbí àgbèrè ní ọ̀rùn ọlọ́wọ́ jẹ́ ọmọ ṣẹlẹ̀.
Bàtò tiwantiwa, executive chairman Ìkòròdú North pátápátá. Àwọn ọmọ Fọláṣadé mi àdùfẹ́. Bàjọ́ wàṣọ wájèrè.
Wájèrè ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe. Ṣàṣà ìdáwó ló lè ṣàmì àdúrà yẹn. Ṣàṣà ìdáwó ló lè ṣàmì àdúrà yẹn.
Bàjọ́ tiwa.
Ó ṣàmì àdúrà ó tó àdúrà. Ó ṣàmì àdúrà ó tó àdúrà. Èrè lọ́mọ lọ́dà ìjẹ́ lọ́ba dalẹ̀. Èrè lókè jẹ́ lábọ̀ ọjà.
Ẹ̀rọ mi Ayọ̀mídé mi Táíwò. Aláṣẹ kódà.
We welcome singer Rauf, Engineer Rauf Aregbesola. His Excellency Engineer Rauf Aregbesola, we welcome you to the state capital Osogbo, APC. In case you don't know, this is Osogbo. Ọlọ́run sẹ́.
Sọ di fíafíà fún wọn, Ọlọ́run Ọba. Torí bálàáfíà ló ṣeé ṣe ogun tí wọ́n ń ṣe. Ọlọ́run má bá ní gbà láfíà lọ́wọ́ ọ̀gá, Ọlọ́run Ọba. Bó bá wá bá ní gbà láfíà lọ́wọ́ wọn, Ọlọ́run àwa bíọ̀ jẹ́kẹ́mi ọ̀gbọ́n òkun, Ọlọ́run Ọba. Èyí tá à ń tọrọ fún wọn, orílẹ̀-èdè Nàìjíríà là ń tọrọ fọ́gà. Ọlọ́run bá ní gbàkóso ẹ̀lẹ́ lọ. Ẹni tó bá fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run bá ní gbàkóso ẹ̀lẹ́ ọ̀kà lọ́wọ́, Ọlọ́run Ọba. Bó ṣe ṣe oyè, Ọlọ́run Ọba àlejò ọlá o. Kúlì làhùnmá malikal mulk tuutul mulka man tasha. Ọlọ́run lọ́ba tó sì máa ń fi ọlá fẹ́ dá o. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ lónìí, Ọlọ́run ló sọlá fún ọ o. Ọlọ́run bọ́gbẹ̀ni Abdulraufi bọ́lá wọn ṣe fi darí Nàìjíríà, ó yẹ wọn. Ọlọ́run mẹ́sàlẹ̀ ìbá mẹ́sàlẹ̀ ìjòrí bí Ọlọ́run Ọba. Ọlọ́run mẹ́sàlẹ̀ ìjòrí bí Ọlọ́run Ọba. Tẹ́mi ò gábàrà gùn gbogbo ńtọ́lọ́ ń ṣe fún wa ló aya ni, ọmọ ni, ẹbí ni, ọ̀rẹ́ ni, kódà ẹni tí ò mọ ọ̀gbẹ́ni rí tó sì nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run bá ní dúró tẹnì kọ̀ọ̀kan wọn. Torí tí wọ́n bá fẹ́ mọ́gà tí wọn ò bá rọ́gà mú, wọn ní ẹjẹ́ àti bí ìyàwó mú. Ọlọ́run mẹ́jẹ̀ wọn ti bí ìyàwó mú wọn. Láti gbọ́ dé èèyàn ti ń rìn, ẹ́ rí i pé Ọlọ́run ṣe ìyàwó àlùbáríkà fún wọn. Bọ́lọ́run ṣe ṣe ìyàwó àtọkọ àlùbáríkà fẹ́ni kọ̀ọ̀kan wa, lọ́lọ́run ṣe ìyàwó àlùbáríkà fọ́gà wa. Ọlọ́run má pa Alájà Sẹ̀rífà fún Ọlọ́run Ọba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.